A fẹ́ kọ́gbọ́n, ọ̀dọ̀ yín la wá, a fẹ́ kọ́mọ̀ o, ọ̀dọ̀ yín la wá bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọgbọ́n ló gbé wá débi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.
Salamu rahmatullahi wa barakatuh.
Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa Làdọ́tún Yẹsí Rọ́mà Walidina. Alhamdulilayi. Níjẹjọ àfidí ẹ̀ hanra wa nínú ìjókòó pọ̀ pẹ̀lú bàbá wa Fadilatu Dr. Abdulhamid Bidmosi Yusuf, tí wọ́n jẹ́ olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ gíga àgbà yunifásitì tìlú Ìlọrin. Kọ́lọ́n túbọ̀ máa ṣàlékún dáadáa fáwọn bàbá wa náà. Alhamdulilayi, ibi mo ti lọ ní fàbọ̀sí, a tún tẹ̀síwájú lónìí láti tún máa mú mi ìmọ̀ tó dùn lọ́dọ̀ wọn. Wọ́n sọ bí ẹ ṣe rìnrìn àjò ẹ̀kọ́, wọ́n wá mẹ́nu bọnú kùnkùndùn pírójẹ́kìtì àpilẹ̀kọ tí wọ́n kọ lélẹ́yìí tó jẹ́ pé kí ni ó ti ń dùn mọ́ wa bọ̀ níjẹ̀jọ́ kó tó di pé àkókò ṣe kí ni ó kó wa ń papá mọ́ra. A máa tẹ̀síwájú láti máa fi hanra wa lọ lónìí bí ibnillah. Bàbá wa, ẹ bá ń sálámà sáwọn èèyàn, kẹ́ẹ̀sì tún bá ń dákọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Èmi ni ọmọ ìyá yín nínú ẹ̀sìn, Abdulhamid Bidmosi Yusuf.
Masha Allah, mo láìkí ó kàn pọ̀, Bidmosi Yusuf. Ẹ wo bó kọ náà ṣe tẹ̀lé. Tí ẹ bá ti ń gbó kàn tẹ́lẹ̀, inú yóò sì máa dùn pé mo fẹ́ mọ bàbá tí ń jẹ́ báyìí. Ìgbà mo mọ̀ wọ́n, mo kọ́kọ́ káwọn ẹ̀kọ́ lọ lóníranran. Níjẹ̀jọ́ mo mẹ́nu bà nǹkankan, wọn à fẹ́ kí n pa wọ́n bàbá, wọ́n ní ẹ ṣá mọ̀ pé bàbá kí wàá ní mo mọ̀ tí ń fi pé tí ń fi qualify yín báyìí. Ọlọ́run ti gbé yín sípò bàbá. Nígbà tá a dẹ̀ ń sọ̀rọ̀ lọ, èmi náà ní lọ́kàn o gẹ́gẹ́ bí àdéhùn pé ìní pé wọ́n bàbá tí tó fi parí ibi àti ń bètò lọ́lọ́run tún ti fi sí mi lẹ́nu pé àní bàbá ó ń kó sí mi lẹ́nu, kí wọ́n dákun kí wọ́n máa bá manage ẹ̀ bẹ́ẹ̀. A máa pè yín bàbá torí pé kí ni Ọlọ́run ti gbé yín sípò bàbá. Ẹ̀kọ́ ńlá ni pé kí ni kéèyàn rẹ̀ rẹ̀ ńlẹ̀ tọ́lọ́run bá gbéga. Alihamudulilayi, àtúntì rí lè ń kọ́ lọ́dọ̀ ẹ̀yin bàbá wa. Alihamudulilayi. Lónìí a tún tẹ̀síwájú. Ẹ̀ ń bá wa bọ̀ nínú ọ̀rọ̀ project tẹ́ ẹ kọ́ nípa nǹkan tí ṣẹ̀ríà wa sọ márùn-ún ni, táwọn kan àwọn àfáà wa míì tún dé tí wọ́n sọ pé márùn-ún jẹjọ. Ìwọ tó o bá láǹfààní àti gbọ́ tí ń tá a ṣe lọ lọ wò ó nínú ìkànnì, ó ṣeé ṣe kó o padà kà á, kó o wò ó, kó o wà àkọlé ẹ̀ dáadáa, kó o ka àkọlé ẹ̀, kó o sì wo fọ́nrán náà nínú ìjókòó eléyìí tó kọjá lọ. Bismillah.
Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. A dúpẹ́ púpọ̀ àfáà wa tí ẹ̀ ń bọ̀rọ̀ kó san yín lẹ́san.
Àmín, àmín.
Ẹ kú akitiyan nípa ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ mímọ̀. Jazakumullahu khairan.
Àmín wọ́n yọ.
Gẹ́gẹ́ bí a ṣe ń sọ ní abala tó lọ nípa n tó jẹ́ mawdu'u risala doctora tó ní òun ṣe pẹ̀lú hasrul kulliyat aw hasrul maqasid ad-daruriyya fil kulliyat al-khams. Ìsọ pé ní al-maqasid ad-daruriyya, àwọn nǹkan tó ṣe pàtàkì tí ṣẹ̀ríà torí ẹ̀ wà, ìsọ pé ní nǹkan yẹn kò ju márùn lọ. Àwọn àfáà sọ pé kò lè rí bẹ́ẹ̀ o, ó yẹ kó ju márùn lọ. Àwa bá a débi pé ní àwọn àfáà tó tún wá lẹ́yìn lẹ́yìn, àwọn náà padà wá wòye pé ó yẹ ká fi àwọn nǹkan kan kún tí ó fi wá jẹ́ àmọ̀ yìí pé ní àwọn nǹkan tá a fi kún yìí ó ṣe pàtàkì nínú ẹ̀sìn. Nínú nǹkan tí wọ́n fi kún òun náà ni hifzul irdi, ìṣọ́ ìjọmọlúàbí wa. Nítorí kí wọ́n gbé hifzul irdi wọlé kọ̀tayọ in tí wọ́n fi justify àwọn nǹkan márààrún àkọ́kọ́ yẹn. Nínú tí wọ́n fi justify rẹ̀ ni pé ẹ rí i pé ní gbogbo nǹkan tá a dárúkọ yìí nínú ẹ̀sìn, ṣẹ̀ríà fi hádùn kalẹ̀ fún ẹni tó bá fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀ nípa wọn. Hifzu dini nísìnyí báyìí, òkúba wà fún rídà, ẹni tó bá bẹ́sẹ̀ sẹ́yìn bí ẹ̀sìn, ó ní òkúba tí ṣẹ̀ríà gbé kalẹ̀ fún. Hifzu nafsi náà, alqisasi wà, ẹni tó bá pààyàn pa òun náà. Bí nǹkan yẹn ò bá ṣe pàtàkì ní ṣẹ̀ríà ò ní gbé lẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta náà ní hifzul akili, hádùn náà wà fún ẹni tó bá mu ọtí. Sáà mọ̀ pé ní ọtí mímu ní tó fẹ́ bàjẹ́ lára ọmọ ènìyàn náà ńlá káyì rẹ̀.
Ó fẹ́ sọ di wèrè, ó fẹ́ sọ di ẹni tí ò ní máa ti ń ṣe, tí ó máa sùn nù kọ́tà, tí ó máa sọ jákujáku.
Tí ó máa sọ jákujàku.
Ṣẹ̀ríà wa gbé hádùn kalẹ̀ fún ẹni tó bá mu ọtí. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni hádùn zina. Ṣẹ̀ríà tún gbé hádùn kalẹ̀ náà láti sọ pé ní ká jìnnà sí zina.
Panṣágà, àgbèrè.
Hifazan ala maqsadi an-nasli, láti lè fi protect progeny, láti protect family institution. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ni ṣẹ̀ríà fẹ́ sọ owó wa ló fi gbé hadu sarika kalẹ̀. Wọ́n tó jí owó lówó, tó mú nǹkan oní nǹkan tí èsè tiẹ̀, tá a sì rí àwọn ṣùrùtù tí wọ́n gbé kalẹ̀ tá a fi ṣe ìsìbáàtú pé a ò lè ní ọ́, anta sarik, ṣẹ̀ríà gbé hadu kalẹ̀, òun náà ni alqat'u. Now, based on that, náà fi wá ágíwì pé ní gbà tó bá rí bẹ́ẹ̀ fún àwọn tá a wí, ẹ̀rídùn náà ní hadu tiẹ̀ nínú Ṣẹ̀ríà, hadul qazfi ń bẹ.
ṣẹ̀ríà.
Ẹni tó bá sọ ní tí ọ̀dà nípa èèyàn, tó ju òkò rọ́, òkò zina máyàn, ṣẹ̀ríà fi hadu kalẹ̀ fóun náà. Kí ló tà wá ní gbé wọ abẹ́ rẹ̀? Ọ̀rọ̀ pọ̀ táwọn àfáà sọ lórí rẹ̀. Inú àwọn táwọn yẹn tún dákọ náà ni hifdhul bi'a, pàápàá jùlọ ní àsìkò tá a wà yìí. Inú àwọn àfáà tí wọ́n dákọ ẹ̀ ní al-Allama Ibn Ashur, tí wọ́n ṣe al-Maqasidu Shar'iyya wa Sheikh Zaituna lásìkò wọn. Wọ́n kú nine nǹkan bí 1974 or 1975, ìlú Tunis. Ibẹ̀ ni wọ́n ti lo dáúlà tẹ̀sìn àti dáúlà tìmímọ̀ tiwọn. Nínú àwọn tí wọ́n tún fọwọ́ sí bẹ́ẹ̀ pé hifzul bíà náà lè wọlé ẹ, pé environment wa abẹ́rẹ́ bó ṣe rí, bó ṣe wà múláwọ́sà, tá a bá mójútó, yóò máa kó bá àlàáfíà, yóò sì máa kó bá ẹ̀mí àwa tá à ń gbé nú ẹ̀, tí ó sì ní dùn mọ́ tí ò ní dùn mọ́ ṣẹ̀rí abẹ́ náà fi hifzul bíà àtàwọn nǹkan míì náà tí wọ́n fi kún. Àmọ́ àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ṣẹ̀pẹ́ téèyàn bá ṣe báṣù ní nàtàìj lẹ́yìn gbà tá a bá lọ tá a bọ̀, nínú nàtàìjul báṣì náà ni pé ní hasrul maqasid ad-daruriyya fil kulliyat al-khams, a rí i pé ní nàtíjà ni ó jẹ́ fún àwọn haqa'iq, fún àwọn adilla shar'iyya tó dẹ̀ ní ṣe pẹ̀lú tajaribul hayat. So a rí i pé ní kinní yẹn, àwọn àfáà ti wò ó lọ wájú, wọ́n wò ó lọ sẹ́yìn kí wọ́n tó fẹnu kò yí pé ní kíní yìí ò ju márùn lọ. Gbogbo nǹkan míì tẹ́tù máa dárúkọ ń bẹ lábẹ́ márùn ni. Hifzul irdi tí wọ́n dárúkọ, dignity, wọ́n padà wá gbé wọ abẹ́ hifzul nafsi.
Lábẹ́ ẹ̀mí.
Lábẹ́ ẹ̀mí. Ìgbégbà tá a bá sọ pé à ń sọ ẹ̀mí, ẹ̀tún á máa dákọ̀ iridi lábẹ́ ẹ̀mí, abẹ́ ẹ̀mí náà ní iridi wà.
Nǹkan kan náà ni wọ́n.
So wọ́n kó sábẹ́ anafs, hifzul nafs. Bákan náà ní hifzul bíà. Tá a bá sọ pé ní ó yẹ ká fi bíà náà síbẹ̀ inú àwọn tí ṣẹ̀ríà fẹ́ sọ, ṣebí nítorí ẹ̀mí náà ni láàfin máa sọ. A sì ti rí hifzul bíà ńlẹ̀ tẹ́lẹ̀, hifzul nafsi ńlẹ̀ tẹ́lẹ̀. So wọ̀bí táàlì a nídìí àti tún yà sọ́tọ̀ mọ́ eléyìí náà, a kò síbi abẹ́ pé ní ń jẹ́ hifzul nafsi náà ni láfi wá tawassala ila anna hadhihi al-ashya al-jadida al-mudafa innama tu'tabar mukammilat li hadhihi al-kulliyat al-khams. Náà ní pé ní gbogbo àwọn táwọn yẹn ń dárúkọ yìí, a padà wá rí i pé ní báńgbọ́lá ni wọ́n jẹ́ fún àwọn márààrún tá a wí yìí. Tá a bá tú palẹ̀ dáadáa, bẹ́ẹ̀ hifzul nafsi náà ni. Bẹ́ẹ̀ mi bá ti ń bẹ, nǹkan kan ò ṣẹlẹ̀ ládàánwò sẹ́mi, ìjọmọlúàbí rẹ̀ náà ti sásá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun náà ti wà protected. Bẹ́ẹ̀ náà ni tí a bá ti ń sọ̀rọ̀ hifzul nafsi, à ń sọ̀rọ̀ agbègbè náà máa pé ní agbègbè gbọ́dọ̀ wà conducive, ó sì gbọ́dọ̀ safe fún un láti máa live, láti máa exist. So eléyìí nínú àwọn nàtàjù báàsì pé ní gbogbo àwọn nǹkan tuntun táwọn àáfàá kọ́lọ̀ nǹkan san wọ́n lẹ́san dáadáa.
Àmín.
Ìtara ẹ̀sìn náà ló mú àwọn náà fi ń sọ. Kódà àwọn míì dákọ̀ hifzul hukuk, hukukul insan, wọ́n dákọ̀ òun náà. Gbogbo ẹ̀ náà tá a bá wà lọ tá a wà bọ̀, á rí i pé ní gbogbo ẹ̀ náà ń rìn lábẹ́ àwọn nǹkan márààrún yẹn ni láfi sọ yìí pé ní bí wọ́n ṣe wà yẹn, bá ṣe pọ̀ tó, mukamilat ni wọ́n jẹ́ fún ad-darurat, I mean al-maqasid ad-daruriyya.
Àbí al-kulliyat ad-daruriyya. So eléyìí ni wọ́n bá sókè ntí báàsù náà wà tó ní ṣe pẹ̀lú ẹ̀.
Ntẹ́yìn bàbá wa mẹ́nubà. Allahu Akbar.
Wallahu ta'ala a'lam.
Ah, jazakumullahu khairan. Ẹ kú ìgbìyànjú náà. Ǹjẹ́ láì wá padà ṣe sí ìwé bí, àbí ẹ̀yin bàbá wa kàn ń wò pé títí ọjọ́ iwájú?
Alhamdulillah, ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn láti jamia, torí mushrifu mi wa bahithun kabir fil maqasid ash-shar'iyya, wọ́n sì jẹ́ ẹnìkan tí ó já sí pé ní wọ́n dedicate research wọn sí àwọn ìtajà àti ẹni tá a dákọ lẹ́ẹ̀kan yẹn tí ń ṣe Bùnà Ashur, Sheikh Muhammadu Tahir Bùnà Ashur. So mushrifu mi yẹn, orúkọ wọn ní Alprofessor Almisawi. Àwọn náà jẹ́ mushrifu mi. Wọ́n ṣiṣẹ́ tó pọ̀ lórí àwọn tírà tí Sheikh Bùnà Ashur kọ. Àwọn náà wá pè mí ní nǹkan bí ọdún 6 sẹ́yìn pé jamia wọ́n fẹ́ gbé ìwé yẹn jáde níwèé, wọ́n fẹ́ tẹ̀ ẹ́ jáde níwèé. A ti submit gbogbo àwọn nǹkan tán ní ká submit nígbà yẹn pé yóò padà jáde, but mo rò pé nǹkan tún yí padà ní àsìkò náà nígbà náà níbẹ̀, tí ń túmọ̀ sí pé ní wọn ò padà ṣe nǹkan kan lórí ẹ̀ láti jamia ni o, kì í sàtọ̀dọ̀ mùsùlùmí mi. So kókúrò ọ̀rọ̀ ni pé ní kò tí ì sí ní títẹ̀ jáde báyìí.
Allahu Akbar.
Àmọ́ ẹ mẹ́nu kàn, but ó jọmọ́, ó yẹ kí n dákọ̀ rẹ̀. Èyí tó jẹ́ risala magister, Ọlọ́run ti ní kí jamia ó tẹ̀ jáde.
Allahu Akbar.
Ìyẹn ní ṣe pẹ̀lú alfatwa al-elektroniya àbí alfatwa abra al-internet. So dirasa muqarana bayna Islam online wa su'al wa jawab. English ni iṣẹ́ náà, mo pè ní e-fatwa, a comparative study of Islam online and Islam question and answer. So ó ní ṣe pẹ̀lú àwọn nǹkan ìgbàlódé táwọn èèyàn fi lórí internet, tá a wá ní àwọn website dedicated sọ̀rọ̀ à ń ṣe izarul fatwa. Inú wọn náà online, inú wọn náà ní Islam su'al wa jawab, Islam Q&A. So báàsù mi magister yẹn, orí ẹ̀ ni mo wá kọ báàsù yẹn lé lórí. Mo ṣe mọ̀kọ́rọ̀ ní website méjèèjì, mo wá wo kí ni àwọn mahasin àtàwọn masawi tí ń bẹ níbi alfatwa abral internet. So ìyẹn wọ́n ti tẹ̀ ẹ́ jáde.
Kí wàá làwọn nǹkan tí ẹ mẹ́nu kọ́ lọ́dọ̀ yín náà ni?
Àwọn nǹkan tí mo sọ ń bẹ̀ ọ̀ tayọ pé al-ifta abral internet ó láwọn fawaid tọ́pọ̀. Náà àwọn fawaid rẹ̀ náà ni pé ní ẹni tí ń bẹ ní ìlú èbó, tí ń bẹ láwùjọ tí èsì àwùjọ ẹ̀sìn rẹpẹtẹ, tí ò sáwọn onímọ̀ ń bẹ, tó sì ní nǹkan mọ̀ nípa ẹ̀sìn, pẹ̀lú íńtánẹ́ẹ̀tì yóò láǹfààní àti béèrè lọ́dọ̀ àwọn àfáà tó wà ń bẹ̀ tí wọ́n sì
Oníṣẹ̀ṣẹ̀ máa dààmú wá máa wá wọn lọ mọ́.
Tọ̀, ìyẹn inú àwọn àǹfààní, but ó tún wá láwọn aburú míì. Nínú àwọn aburú yẹn òun náà ni pé ní íńtánẹ́ẹ̀tì, ibì kan ni tí ó já sí pé ní kò sẹ́ni tí ò lè pera rẹ̀ ní nǹkan tó sì lè má jẹ́.
Tí ò lè pọnrẹ́ ẹ̀ ní nǹkan tí ò sì jẹ́.
Ẹlòmíì lè débẹ̀ kó open website kan, kó a máa ṣe zaul fa ní kó má qualify láti máa ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá wá jẹ́ mustafti, ẹni tó fẹ́ béèrè béèrè, wọn ò dá nǹkan kan mọ̀, yọkàn rí pé website yìí máa fine. Tó bá wá kó sọ́wọ́ ọrú àwọn tá a wé yìí, wọn ò sọ ọ́ nù nípa ọ̀rọ̀ ẹ̀sìn. So inú àwọn masawi tó wà nbẹ, inú àwọn ẹlòmíì, inú àwọn masawi míì tó ní pé ní ìtumọ̀ ẹ̀ ni pé ní alhukmu alladhi inbana ala al-urf, tó já sí pé ní possibility wà ń bẹ káwọn èèyàn ó mọ̀ mọ̀ tí wọ́n wàá gbé lọ. Bẹ́ẹ̀ bá bi mufti nílùú tá a wà yìí nípa yìí pé ní ẹni tó jẹ́ imam, ṣé fìlà dídé, só lè dé fìlà àbí kó má dé fìlà? Gẹ́gẹ́ bí àṣà wa níbi tá a wà yìí, ní tí mufti ó sọ nípa dandan ni kí imam ó dé fìlà.
Kó tún wé láwà ní gan pẹ̀lú.
Kódà kó tún wíra wà ní gan. Kọ́lẹ̀ lómi ò ní kó lọ alikimba. Ìyẹn ní ṣe pẹ̀lú àṣà wa níbi báyìí ni. Irú fatiwa yẹn àwa lè mú un káwa lọ orílẹ̀-èdè míì Bíi China àbí ìlú èbó míì, káwa dúró lórí ẹ̀ pé ní ẹni tí yóò bá kírun fún wa ní mọ́ṣáláṣí yìí, ó gbọ́dọ̀ dé fìlà.
bíi China.
Tá a bá síbẹ̀ yìí, wàhálà ó ṣẹlẹ̀ láwùjọ. So irú àwọn possibilities bẹ́ẹ̀ yẹn, ó likely kó máa ṣẹlẹ̀. Ìyẹn ló fi já sí pé the best way láti béèrè nípa fatiwa nípa ẹ̀sìn, Wọn náà ní pé ní kárí àfa ń jòkó láfa tá a fẹ́ bi káfà náà orí mustafti náà ń jòkó, torí àwọn kọ̀dọ́yà mi ń bẹ tó ní ń ṣe pẹ̀lú pé ní kárí ẹni tó fẹ́ béèrè béèrè báyìí, yóò gáìdì ẹni tó jẹ́ mufti láti sọ pé ní báyìí ni báyìí kọ́. Bọ̀tọ́ wáyé pé ní online ni, irú àǹfààní yìí kò ní ṣẹlẹ̀.
Sí ibi ó bá.
Wa sọ́là nínú àwọn nàtàíjù bá sì yẹn rí pé al-aslu náà ni pé ní ká lọ bá mufti nílé pé a fẹ́ béèrè béèrè.
Kó má jẹ́ online.
Kó má jẹ́ online. Àmọ́ tí ò bá wá sí lo internet, so yóò máa jẹ́ ipe bóyá a lo internet yẹn min babi ad-darura. Dákun, ẹ bá wa dá sí kí lẹ rí sí nípa ẹ̀sìn. So òun ni nàtíjà tó.
Lèlá èyí tẹ́ ẹ kọ́ PhD ní o àti magistry ní o, gbogbo ẹ̀ ló láǹfààní tó kún kẹ́kẹ́. Lọ́n fẹ́ ká jẹ àǹfààní.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmọ́nà International School dé. Ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lẹ́kọ̀ọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ̀ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní ká. Ìlànà bọ́mọ ṣe Alukurani tó wà gédégbé àti kéwú àtìwé jẹ́ kí wọ́n yọ gbangba gbangba bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́. Nọ́ọ̀sì tún bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 37 Ògbólúwà Street, Ọ̀sìnmáwá Road, Láborí Ọlọ́jà, Líkòsí, Ògì Village, Ògìjó, nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rú wá Gbága, off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú, nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí 08034026394 tàbí 07062668227. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní ímeèlì náà.
Ká tó ká ètò tòní ńlẹ̀, bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa wò, ẹ ti mọ́rọ̀ bàbí kan lẹ́ẹ̀kan kẹrin àwọn àáfàá ní ń jòkó lura wọn lórí afẹ́fẹ́ lákòókò tá a wà yìí. Àwọn alágbájá ó bú mi lánàá, tàmẹ̀dù ìwọ bú mi jẹ́ta ìní púpọ̀ nínú àwọn àáfàá ń ṣe. Ǹjẹ́ kí ni nǹkan tá a lè ṣe láti fi lè wáwọ́ irú nǹkan báyìí bọlẹ̀ tàbí tá a fi lè suppress ẹ̀, tá a lè mú àdínkù bá a láwùjọ wa?
Ibi tẹ́ ẹ mẹ́nu báyìí, nǹkan kan tí ń ṣẹlẹ̀ tí sì ń bá yẹn nújẹ́ lásìkò tá a wà yìí ni kí àwọn àfọwọ́ máa búra wọn.
Allah akbar.
Ní tá a mọ̀ tẹ́lẹ̀, òun náà làwọn olórin, àwọn eléré, àwọn náà máa ń ju òkó lura wọn. Kò sì wá yà wá lẹ́nu ńgbà tí ń ṣẹlẹ̀ ńgbà wọn, torí pé ní ọ̀rọ̀ ayé ni wọ́n ń sáré tẹ̀lé káàkiri, bí wọ́n ṣe ló kọ, bí wọ́n lọ́ fa sábàbí tí wọ́n fi ń búra wọn. But ó wá jọ wá lójú pé ní àwọn tá a pè láàfáà, tá a pè wọ́n ní àrólé òjíṣẹ́ Ọlọ́run, n táwọn àáfàá wá ṣe, Ọlọ́run bẹ láyé, àwọn tí wọ́n bára wọn láàrin ara wọn, ǹjẹ́ wọ́n búra wọn sí wọ́n jà? A sáwọn pé ní anabi Musa àti anabi Harun, wọ́n jọ lùgbà kan náà ni. Bí anabi Yahya, anabi Zakariya, anabi Daud, anabi Suleiman àti irú àwọn tó kù bẹ́ẹ̀ tí wọ́n jọ lùgbà, ǹjẹ́ wọ́n búra wọn? Káwá kù ń bẹ́ẹ̀ alayhi wa sallam, bóò lọ́lọ́run ṣe ròyìn wọn nínú Al-Qur'anul Karim. Àyà kan bẹ tí máa ń lọ tí máa ń bọ̀ lọ́kàn mi tá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, láti máa wòye pé ní àṣà àwọn tó ń pera wọn láàfáà, ìbẹ̀rù Ọlọ́run Ọba nípa ìlànìyàn tó dáa, àwọn náà bára wọn lò tí wọ́n bára wọn jà. Ikhtilafu wà láàrin wọn, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀.
Ìyapa ẹnu pọ̀.
Ìyapa ẹnu ó sì máa wọn lò. Ọlọ́run ròyìn wọn nínú Al-Qur'anul Karim bí ìparí Suratul Fath: Muhammadun Rasulullah walladhina ma'ahu ashiddahu ala al-kuffari rahamahu bainahum. Ìròyìn yẹn, masha Allah, òun ló yẹ káwọn àfa òfin sọ́kàn. Walladhina ma'ahu, ẹ wàá rà àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀, ìyún àwọn tani? Àwọn sàhábà. Ashiddahu ala al-kuffari náà pẹ̀lú wọn pé kò síbi tí wọ́n lọ, àwọn náà ní kó lá pẹ̀lú wọn. Àmọ́ o, ruhamahu bainahum, bainahum, wọ́n máa ṣe dáadáa, wọ́n máa kẹ́ra wọn ni.
Allah akbar.
Àwọn tó jẹ́ al-muhajirun nínú wọn, àwọn al-ansaru náà gbà wọn lálejò, kò sí wàhálà. Ẹ wá jẹ́ abira wa, níbo làwa ti rí tiwa?
Àbí tá a la fi jọ?
Láwọn tí wọ́n ń pera wọn láàfáà nísìn. Ìyapa ó máa ṣẹlẹ̀ látìgbà tí ayé ti dáyé, táláyé ti dáyé ní ìyapa ti wà, yóò sì máa lọ bẹ́ẹ̀. Nítorí wá kù náà ni pé ó yẹ ká wá bó láti máa manage differences tí ń bẹ láàrin wa. Kì í sì bí ká wá lọ social media, ká wá máa sọ, ká máa búra wa.
Yín tiẹ̀ máa tìyàn lójú ká wá rí i pé àfa ńláńlá táwọn èèyàn respect kó wá bọ́ sórí social media.
Wọ́n tí wọ́n wò kọ́ ṣe.
Kìí ṣe láti àdírẹ́sì ọ̀rọ̀ ẹ̀sìn o, àmọ́ láti búyàn, láti fèsì. Wọ́n bú mi, mo fẹ́ fèsì padà. Báfa bá jòkó tí kí wọ́n bú mi ń fèsì padà, níbo ló ti wá fẹ́ rí sí Ọlọ́run jẹ́ mọ́?
Allah akbar.
Àwọn yóò máa búyàn náà. Kí ni wọ́n sọ nípa Nabi sallallahu alayhi wa sallam nínú al-Qur'anul Karim, tọ́lọ́run sì ṣàlàyé rẹ̀ fún wa? Wọ́n pè ní ṣáírù, wọ́n pè ní sáhírù, wọ́n pè ní káhínù, wọ́n pè ní majnun. Kánábì wa jókòó kó wa máa sọ fún wa lẹ́ẹ̀mẹ̀wá, èmi ẹ̀ ṣe báyìí, ẹ̀yin ni báyìí. Ṣé ànábì òrìṣẹ́ jẹ́ tó bá sallallahu alayhi wa sallam?
Allah akbar. Sallallahu alaihi wasallam.
Yorùbá pé tí àáfàá bá ní focus, tó dẹ̀ máa tó gbé lọ́wọ́, tó dẹ̀ ní tó fẹ́ pass ní message sáwọn èèyàn, gbogbo táwọn èèyàn bá Kò ní ríro.
Ní ríro.
So ní kúkúrú ọ̀rọ̀ ni pé ní gbogbo àwọn àáfàá tí ń bẹ nísìn, ẹ jẹ́ ká lọ wo àníyàn wa wò. Ikhlas ó ṣe pàtàkì.
Allah akbar.
Torí ìgbàgbọ́ mi ni pé gbogbo àáfàá tí máa ń jáde sórí social media, káwọn èèyàn lè mọ̀ pé ń bẹ ikhlas jìnnà sírò àwọn tó bá rí báwọn.
Allah akbar.
Àwọn tí máa ń ṣiṣẹ́ ẹ̀sìn, tí wọ́n máa ń ṣiṣẹ́ dáadáa, wọn yìí gbéra wọn hàn rẹpẹtẹ. Àṣọ ti ìgbéra ẹni hàn láti ṣàǹfààní fáwọn èèyàn o, but ìgbéra ẹni hàn lè kásìbò ṣóhùrà, lè kásìbò ṣóhùrà, òun nìkan tá à ń sọ Lábẹ́ kọ́ ìdá khalif tu'raf.
Mo mọ̀ ọ́. Allah.
So eléyìí yẹra àgùntàn lọ́gbọ́ ẹni tẹ́ ẹ jáfa wa, àtúnbẹ̀yìn sí ni o. Pẹ̀lú àsìkò yìí, gbogbo bí tá a bá belong sí, gbogbo bí tá a bá belong sí, táwa náà máa ní máa dárúkọ, ẹja tún àárín ara wa ṣe. Pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam, ta ló jájà tí ó wá di wàhálà tí wọ́n wá ń pè àwọn ẹ̀lé wọn lérírí nínú àwọn sàhábà? Kò sí. Tán bá ní ikhtilaf nípa ọ̀rọ̀ ẹ̀sìn ni, tán bá sì yanjú ẹ̀ tán, ìfún kan má ti yanjú ẹ̀, básìkò òrùn bá tó, wọ́n tún kírun lẹ́yìn ara wọn.
Allah.
Sọ tí ọ̀dà nípa ara wọn, pàápàá jùlọ àwa tá a jẹ́ ọ̀dọ́ náà. Ẹlòmíín bẹ tó jásí pé ń sẹ́ ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ni, yóò wá máa jòkó lórí ntẹ́nìkan sọ nínú àwọn tí ń tẹ̀lé nínú àfa, yóò wá máa bú àwọn àfa ńláńlá. Gbogbo ẹ̀yàn ọmọ kéèké tẹ̀ wà ní yunifásitì, tẹ̀ wà ní colleges of education, tẹ̀ wà ní poly, tẹ̀ ẹ̀ ń kẹ́kẹ̀ẹ́ lọ́wọ́, ẹ̀yin ẹ má jòkó ti ẹnìkan ò ní manhaj, ẹnìkan ọ̀dà oníbídíà ṣe, tẹ́ wàá máa sọ ní tí ọ̀dà nípa wọn.
Allah.
Ká gbà yí pé ní gbogbo àwọn tá a wí yìí náà, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kò sí ní tá a pè wọ́n bí ìbá ṣe pé ní kulluhum wa kulluna muslimun. Ó sì yẹ ká máa ṣe dáadáa pẹ̀lú ara wa. Wallahu alam.
Jazakumullahu khairan. Ah, àdúpẹ́ lọ́dọ̀ yín. Ọ̀rọ̀ làwọn àáfàá wa ti bá wa sọ yìí. Kọ́lọ́hún túbọ̀ jẹ́ kí ó ṣàǹfààní tó lágbára tó dáa, eléyìí tó ṣe wá láǹfààní jọ gbéǹde àlìkìyámà fún wa láyé àti lọ́run. Àwọn àáfàá wa tá a gbà lálejò náà ni bàbá wa Fadilatu Dr. Asheikh Abdulhamid, lecturer ní ilé ẹ̀kọ́ yunifásitì tìlú Ìlọrin. Kọ́lọ́hún jẹ́ àtúbọ̀ mọ́ rí wọn bá, kọ́lọ́hún jẹ́ mi wọ́n gùn, kọ́lọ́hún tún máa ṣàlékún àgbéga àgbéga fún yín. Alhamdulillah. Abdulmajid Abdulfatai Akínọlá masalam.
Is an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ìrèwọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́ tẹ́ ẹ bá ti parí dípílọ́mà lọ́dọ̀ wọn, lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́, àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe dípílọ́mà, lágbára Olúwa, ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lecture wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba certificate pẹ́ pérégedé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mẹ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà, Líkòsì, Lógìjó nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089620695 tàbí 853286. trusted@yahoo.com ní email.
La wá a fẹ́ kọ́gbọ́n, ọ̀dọ̀ yín la wá a fẹ́ kọ́mọ̀ o, ọ̀dọ̀ yín la wá bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọgbọ́n ló gbé wá débi.